Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má mú politics mọ́ ọba ṣíṣe. Nítorí gbogbo ọmọ Yorùbá, ibikíbi tí a bá wà, tí a bá wà báyìí, tí yín ni gbogbo wọn. Ẹni bá kó fẹ́ ṣe politics, àdúrà ni ẹ ṣe fún kó máa lọ. Ẹni bá kó fẹ́ ṣe gómìnà, àdúrà ni ẹ ṣe fún kó máa lọ. Ẹni bá kó fẹ́ ṣe president, àdúrà ni ẹ ṣe fún kó máa lọ. Ẹ má pè kí Yorùbá kan kó tẹ̀lé tàbí kó má tẹ̀lé o. Yorùbá èsùn kí wọ́n forí níbi kan náà. And that is part of our strength in Yoruba land. As far as politics is concerned, even in pre-independence in Yoruba land, we have two strong sides, the NCNC side and the Action Group side. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀? Then after independence, we had the same thing with our Akintola side and Awolowo side. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀? After àwọn ológun, we have two sides. We have PDP and APP and AD. Ládọjà ìjà. It was part of one side. Kábíyèsí, ẹ má jẹ́ kí wọ́n kó tí ò sí nínú agbádá yín, tí ò sí nínú ẹ̀wù yín, ẹ má jẹ́ kó kó wá báyìí. Ẹni bá dé palace yín, kó ṣe kábíyèsí, ó dẹ̀ sọ tó fẹ́ ṣe, àdúrà ní ẹ fi ràn lọ́wọ́ kó máa lọ. Èmi ò tèmi yín o, àsọ̀rọ̀ anybody fún gọ́fúnà tàbí fún president o. Ẹ wá kí mi, mo dẹ̀ pàtàkì yìí. And you know I will always be with you. I will always be with you. I also like your spirit. Àwọn tí wọ́n ń kó ìyọ̀dọ̀ yín lónìí, ọba jọlọ́ gbà fún wọn ní ẹ̀yọ́ gbà ní ẹwà bí lónìí. Tó ó dáa ká ní ẹ̀mí ìdáríjì, ṣùgbọ́n ìjà mọ̀ tán ṣe adéoyún pẹ̀lú ọ̀tọ̀ pẹ̀lẹ́ sọ ẹ wà yọ̀ǹda mi kí n máa tẹ̀síwájú.
MC Dana. Ẹ wá gbà lọ́wọ́ wọn náà.
Ẹ jẹ́ kí gbogbo wa jẹ́ ká dìde láti pọ́n bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ lé. Please let us rise to respect our father, the former president of the Federal Republic of Nigeria, His Excellency Olusegun Obasanjo.
Of my brother, the President of Democratic Republic of the Congo, President Tshisekedi. I want to introduce and present to you his personal representative. His personal representative, Professor Ndimba Prof. What we do is what we So we have here the ambassador of Democratic Republic of the Congo. Kábíyèsí, that's the first point I want to make. The second point is to specially thank you on behalf of the Sandiga family, both here and elsewhere, particularly in the Democratic Republic of the Congo, for this special honor done to somebody who has dedicated his life to agriculture and food security and nutrition security in Africa. And I believe that nobody can be said to be worthy of this honor that Dr. Sandiga and his wife have been bestowed today. Adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. I will say that the Sandingas will regard this as a challenge to do more than what they have done at this moment. And I want to assure you from what I know of the Sandingas and what I know of his work and his commitment to agriculture, that he will live up to the expectation and to the honor that you have bestowed on him. Kábíyèsí, I have one more little thing to say, and then you will allow me, because I still have one protocol before I get home. I want to thank my mom for being here. And Kábíyèsí o, ọ̀rọ̀ wa di tààrin ara wa o.
Of their titles. I would like to recognize the presence of the Director General of Forestry Research Institute of Nigeria, Ibadan, Professor Adesola Adepoju, is ably represented by Professor Akinyemi, the Director of Research. Where are you, sir? Like, just give us a wave wherever you are. Thank you very much. We also have here Professor Joshua Ogunwole, the Vice Chairman, I beg your pardon, Vice Chancellor, Bowen University, as well as the Baale of Araromi, Idiose, Oloye Rahman Adebayo Zakaria.
Bàbá ní kí n ṣàfihàn bàbá wa yìí dáadáa. Ọmọọba Jídé Fádàyọ̀, wọ́n ní kí n ṣàfihàn bàbá wa ọ̀jọ̀gbọ́n Adéríbigbé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Professor Adéríbigbé dáadáa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Also, we have the global ambassador of Ajay, she's here with us. The only representative of Ajay all over the world. Princess Dr. Toyin Kọ́ládé Ìyáládé Oòduà.
You and let you know that everything that Baba has said, God will give you the wisdom to understand them. Because interpretation, I would like to, before I do the, okay, I have instructions to go ahead and do a bit of interpretation. For the benefit of our guests from the DCR, Baba prayed for the celebrants.
Ààrẹ lórí báyìí. Yèyé Ààrẹ Afúrúgbìn Ọlà. Bàbá dẹ̀ ti gbé adé oyè lé Ààrẹ Afúrúgbìn Ọlà lórí báyìí. The traditional caps that signifies their titles have been placed on their heads at this point in time. The Ààrẹ Afúrúgbìn and his beautiful wife, Yèyé Ààrẹ, have been given the traditional and royal caps.
Dr. Selinga and Chief Mrs. Charles Selinga. Ààrẹ Afúrúgbìn Ọlà Oòduà àti Yèyé Ààrẹ Afúrúgbìn Ọlà Oòduà. Please, let's make way for His Excellency, the Deputy Governor, please. Ẹ jẹ́ kí Deputy Governor ráyè láti wá. Ìjẹ̀bú.
Àwọn tó daṣọ ẹbí náà máa yà, ẹ jọ̀ọ́, a ní láti ṣe ní kánmọ́kánmọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí ó bá ti ya fọ́tò kó ṣe gáfárà láàrin, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Gbogbo àwọn tó wà lẹ́yìn wọn bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́. For those who are taking pictures, can you please excuse us in this arena so that we can invite the board members of IITA and those who are in the Aṣọ Ẹbí Ankara to take pictures with Ààrẹ and Yèyé Ààrẹ.
Tí èèyàn bá fẹ́ bá olóyè sọ̀rọ̀ tí ò bá rántí pé olóyè ló máa gbà ní àṣì. Please, we can, please, kindly arrange yourself, please, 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 announce. Immediately we are told. Kábíyèsí. Táyọ̀.
Subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.